Al-Iyamoye TV Radio, Voice of the Voiceless.
Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kẹ́tì tìyín ọmọ bá di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV Radio láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV Radio ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ojúmọ́ ẹ̀ní tuntun mọ́, ojúmọ́ ẹ̀ní tó jẹ́ ọjọ́ àánú. Ọlọ́run ọba tó ní àánú lọ́dọ̀, òbá dákun dábọ̀ kó o darí àánú sọ́dọ̀ gbogbo wa o, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àtàgbà, lónílé lálejò, gbogbo wa pátápátá náà la nílò àánú. Fún ìdí èyí, Ọlọ́run ọba Elédùmarè má ṣàìdarí àánú sí orí kọ̀ọ̀kan wa lójúmọ́ ẹ̀ní tó mọ́. Àmín Èdùmarè. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọ́ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́ ti ń wò wá kedere yìí. Ìròyìn ojú ń tó tẹ́ ti ń dúró dè òun náà ló gorí afẹ́fẹ́ báyìí, léyìí tí wọ́n máa rin ìrìn àjò ìròyìn ọ̀hún ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì bí àwọn ìròyìn ọ̀hún bí wọ́n ṣe jáde nínú àwọn ìwé ìròyìn wa gbogbo. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí láti inú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Kwankwaso ní orílẹ̀-èdè France láti wá àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard náà ló fa ìròyìn yẹn bẹ́ẹ̀ jáde láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard kan náà, fún fífi ìtàn balẹ̀ lágbàáyé, Gbàjàbíàmílà gbóríyìn fún iṣẹ́ akin eléyìí tí Hilda Baci tó ṣe. Ìwé ìròyìn The Sun, aláṣẹ Muhammadu Buhari ó ti dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú London ní orílẹ̀‐èdè United Kingdom tó lọ fún o. Ìwé ìròyìn The Sun náà ló ń kí bàbá káàbọ̀ bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard, aláṣẹ Muhammadu Buhari kọjú ìjà sí ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí tó fi ṣẹ́pẹ́rẹ́ dé ìwọ̀nba ibi tó dé lákòókò yìí o. Iléeṣẹ́ ààrẹ náà ló fi eléyìí síta bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Mo mú ìwé ìròyìn The Sun. Tinubu ṣe ìlérí fún àwọn obìnrin wípé ààyè yóò wà fún wọn dáadáa nínú ìṣèjọba òun eléyìí tó ń bọ̀ lọ́nà. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìyẹn ni àwọn obìnrin ni wọ́n fi ń fò fáyọ̀ wípé ọpẹ́ o. Nínú ìwé ìròyìn Daily Independent, àwọn akọ̀wọ́rìn gómìnà Umahi wọ́n kọlu ọlọ́kadà kan, àwọn mẹ́ta ló pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ yìí. Ìwé ìròyìn Daily Independent ló mú wá bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn The Sun, àwọn aṣòfin àgbà ni wọn yóò ṣe ìpinnu lórí ìgbàgbọ́ rẹ o láti di olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Alága ẹgbẹ́ òṣèlú APC Àdàmú ló sọ eléyìí bẹ́ẹ̀ fún Akpabio. Ìwé ìròyìn The Sun ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn The Sun kan náà ní eléyìí wà tó ti ń sọ pé a ò mà tí ì gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ ààrẹ tuntun eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn sórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìyẹn ẹni tí ó jẹ́ Gádì náà ló fi eléyìí léde wípé ó jọ bíi wípé ààrẹ tuntun eléyìí tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn náà, ó dàbí wípé kò àìtí gbọ́ nǹkan kan láti ọ̀dọ̀ rẹ̀ wá. Bákan náà, nínú ìwé ìròyìn The Sun náà ni mo ti rí, nínú ìwé ìròyìn The Punch Ní ilé ìwà tó ti ń sọ pé àwọn ajínigbé kan wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n jí àgbẹ̀ kan gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè fún mílíọ̀nù lọ́nà 30 náírà láti fi yọ̀ǹda àgbẹ̀ náà sílẹ̀ kó máa lọ lálàáfíà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard lélẹ́yìí wà tó ń sọ yìí pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ eléyìí tó ń gbógun ti ìwà ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí EFCC, méjì lára wọn ni wọ́n mà ṣe bẹ́ẹ̀ ni wọ́n pa ọ̀kan lára wọn lórí ọ̀rọ̀ ìfurasí wípé ogún kankan. Ìwé ìròyìn Vanguard náà ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Inú ìwé ìròyìn Vanguard yìí kan náà lélẹ́yìí wà tó ti ń sọ pé arákùnrin kan ó yìnbọn pa ẹ̀gbọ́n rẹ̀, ó sì gé orí rẹ̀, bẹ́ẹ̀ náà ló tún gé nǹkan ọmọkùnrin rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Punch ní eléyìí wà tó ń sọ pé kọ́lọ́wọ́n ba Ẹlẹ́dùmarè kó ṣàánú wa o. Àwọn agbébọn wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n pa èèyàn mẹ́sàn-án ní ìpínlẹ̀ Benue. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Punch yìí kan náà látútù rí ìròyìn eléyìí yìí tó tún sọ pé àwọn agbébọn mìíràn wọ́n ti ṣe ikú pa àwọn 29 ní abúlé kan ní ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Punch náà ló mú wá láàárọ̀ yìí. Mo takọ́ṣọ́ sínú ìwé ìròyìn The Sun léyìí tí eléyìí náà tó ń sọ yìí pé alákòóso ó ti rọ ìṣèjọba tó ń bọ̀ lọ́nà láti ṣe ìrónilágbára tó pọ̀ dáadáa fún àwọn ẹ̀ṣọ́ àwọn ikọ̀ eléyìí tí wọ́n ń gbógun ti ìwà ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà, nínú ìwé ìròyìn Vanguard nílé náà wà tó ń sọ yìí pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn wọ́n ti rọ́wọ́ tó àwọn méjì kan o fún ẹ̀sùn ìdígunjalè ọ̀kadà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, léyìí tó sì jẹ́ pé ọmọ léńjẹ léńjẹ ni àwọn méjì ọ̀hún tí wọ́n rọ́wọ́ tó. Ìwé ìròyìn Vanguard ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard, Abdulrasaq ó gbóríyìn fún àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe jọ ṣiṣẹ́ fún iṣẹ́ àṣeyọrí. Ta ni Abdulrasaq ọ̀hún? Níbo ló ti sọ̀rọ̀? Àwọn wo ni àwọn ará ẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀? Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Eléyìí tí màá fi máa káàdì kókó yẹn ńlẹ̀ láàárọ̀ yìí, òun náà ló wà nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ó mà ti ṣe àfihàn aya rẹ̀ kẹfà báyìí o, eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Olórí Akẹ́múdà. Ìwé ìròyìn Vanguard náà ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Gbogbo àwọn eléyìí náà la máa náǹfààní láti gbé àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí orúkọ ètò wa kan ní ìkànnì Àlìyámúyé TV and Radio tá a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lọ́kọ̀ọ̀kan ìjèjì nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí níbi ń bá lọ bí ń bá padà dé. Adéwálé Elégbèdéwálé Kádàrá náà lórúkọ mi o. Bí ń bá lọ bí ń bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó á wà wọnú ẹ̀ lónìsàn. Ẹ̀kọ́ ìkàlẹ̀.
Káàbọ̀ padà. Ìròyìn ojú tó náà ló ń dé lẹ́kùnrẹ́rẹ́ sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín báyìí ní ìkànnì Àlìyámóyé TV and Radio tẹ̀tí náà àǹfààní láti máa wò wá gbọ́ wa kedere yìí. Màá kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí tó ń sọ pé ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò olórí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ló ti pàdé pọ̀ pẹ̀lú ẹni tí òun náà tó jẹ́ adíje dupò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party, NNPP, Aṣòfin àgbà Rabiu Kwankwaso, tí àwọn méjèèjì tí wọ́n sì jọ sọ̀rọ̀ pọ̀ lórí àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard jẹ́ kó di mímọ̀ pé àwọn méjì yìí ni wọ́n jọ wà papọ̀ fún bíi wákàtí pípẹ́ ní Paris tó jẹ́ olúùlú ìpínlẹ̀ orílẹ̀-èdè France lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday. Tí ẹ ò bá gbàgbé, Kwankwaso ló ṣe ipò kẹrin nínú ètò ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tó wáyé kọjá ní ọjọ́ 18 oṣù kẹta oṣù ní ọjọ́ 25 oṣù kejì ọdún tá a wà yìí, léyìí tó sì jẹ́ wípé ìpínlẹ̀ Kánò nìkan ni Kwankwaso ló ti jáwé olúborí nínú ètò ìdìbò náà, tó jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, náà ló jáwé olúborí nínú ètò ìdìbò sípò ààrẹ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe lọ ni wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó rọ Kwankwaso láti ké sí àwọn ará ẹ̀ eléyìí tí wọ́n jọ jẹ́ òṣèlú àti gbogbo àwọn ará ẹ̀ pátápátá nínú ẹgbẹ́ òṣèlú NNPP náà wípé kí wọ́n jẹ́ kí àwọn jọ ṣiṣẹ́ pọ̀ láti mú ìdàgbàsókè àti àlàáfíà bá orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti Rabiu Kwankwaso, àwọn méjèèjì wọ́n jọ fẹnukò láti máa ṣe ìpàdé alálàáfíà lóòrèkóòrè ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ bá mú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí, ẹ bá àkọlé yẹn ń bẹ̀ tó sọ pé Tinubu ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Kwankwaso ní orílẹ̀-èdè France láti wá àlàáfíà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn ojú tó sì ń tẹ̀síwájú, ìwé ìròyìn Vanguard ni mo mú báyìí. Olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti kí Hilda Baci Effiong tá a mọ̀ sí Hilda Baci fún àṣeyọrí ńláńlá eléyìí tó ṣe láti fi ìtàn balẹ̀ lágbàáyé lẹ́yìn tó ṣe oúnjẹ fún 100 wákàtí eléyìí tá a mọ̀ sí 100 hours tó parí ní ọjọ́ Ajé Monday tó kọjá náà. Gbàjàbíàmílà sọ pé Hilda Baci kó má rí àṣeyọrí ńlá yìí gẹ́gẹ́ bí òpin ìrìn àjò àṣeyọrí o, níṣe ni kó túbọ̀ tẹ̀síwájú láti túbọ̀ máa gbìyànjú fún àṣeyọrí sí i. Ká ní kò ní ọkàn akin láti ṣe ìpinnu láti ṣe irú nǹkan báyìí, kò ní ní àǹfààní irú eléyìí tó ní láti ṣe àfihàn irú ẹ̀bùn eléyìí tó wà lára ẹ̀ náà fún gbogbo aráyé. Bẹ́ẹ̀ ló tẹ̀síwájú wípé gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ń fi Hilda Baci náà tí wọ́n fi ń yangàn fún eléyìí tó ṣe yìí, látàrí bí ó ṣe tún fi orílẹ̀-èdè Nàìjíríà hàn fún gbogbo àgbáyé, léyìí tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wo Hilda Baci gẹ́gẹ́ bí àwòkọ́ṣe láti máa fi lépa àlá rere fún ọjọ́ ọ̀la wọn, léyìí tí àwọn náà tí wọ́n ń gbé ìgbésẹ̀ fún ìpinnu ohun ọjọ́ ọ̀la rere. Gbàjàbíàmílà ó wá gbàdúrà fún Hilda Baci wípé yóò túbọ̀ máa ṣe àṣeyọrí sí i lọ́pọ̀lọpọ̀ ìgbà ní orílẹ̀ alààyè. Bẹ́ẹ̀ ló ń kí gbogbo àwọn èèyàn eléyìí tí wọ́n pawọ́pọ̀ láti ṣe àtìlẹ́yìn fún un tó fi di wípé Hilda Baci ó rí àṣeyọrí náà ṣe láti fi ìtàn balẹ̀ nípa ṣíṣe oúnjẹ fún odidi 100 wákàtí, 100 hours. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Ẹ̀rí ń bẹ̀ tó ń sọ pé fún fífi ìtàn balẹ̀ lágbàáyé látàrí bí Hilda Baci bó ṣe ṣe oúnjẹ Fún 100 wákàtí. Gbàjàbíàmílà ó kí bẹ́ẹ̀ ló gbóríyìn fún iṣẹ́ takuntakun eléyìí tí Hilda Baci náà tó ṣe. Mo ti ta kọ́ṣọ́ sínú ìwé ìròyìn The Sun báyìí. Ní nǹkan bí aago 5 ìrọ̀lẹ́ ó kù ìṣẹ́jú 15 ní àná, ìyẹn 4:45 p.m. lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, ló dé padà sí orílẹ̀-èdè Nàìjíríà ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe tó wà ní Àbújá, léyìí tó fi dé láti ìlú London ní orílẹ̀-èdè United Kingdom. Tí ẹ ò bá gbàgbé, aláṣẹ Muhammadu Buhari ló fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ sí ìlú London ní ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí láti lọ kópa nínú ètò ayẹyẹ ìfinijoyè ti Ọba Charles kẹta àti olórí ẹ̀ consort tó jẹ́ Camilla ti orílẹ̀-èdè United Kingdom. Láàrin ọ̀sẹ̀ kan ní aláṣẹ Muhammadu Buhari múra láti lò ní United Kingdom ọ̀hún tí yóò sì fi padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tó débẹ̀ ni ó wá tún gbìyànjú láti sún ìrìn àjò náà síwájú sí i láti lè fi rí dókítà rẹ̀ fún ìtọ́jú àti iṣẹ́ abẹ eyín rẹ̀. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìkéde, Fẹ́mi Adésínà, ló fi eléyìí síta bẹ́ẹ̀ wípé aláṣẹ Buhari yóò wà ní ìlú London lórílẹ̀‐èdè United Kingdom láti fi rí dókítà rẹ̀ fún ìtọ́jú eyín. Ọjọ́ 6 oṣù karùn-ún ní ìfinijoyè ọba Charles náà tó wáyé o, tí aláṣẹ Muhammadu Buhari tó pẹ̀lú àwọn ìkàn ìkàn lágbàáyé láti péjúpésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún. Lẹ́yìn ayẹyẹ yìí ni aláṣẹ Muhammadu Buhari ló wá lọ kàn sí dókítà rẹ̀ tó sì ṣe ìtọ́jú eyín ẹ̀ àti iṣẹ́ abẹ fún eyín ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí, aláṣẹ Muhammadu Buhari ti dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà, ó sì ti balẹ̀ gùdẹ̀ sí pápákọ̀ òfurufú ní àná, léyìí tó túmọ̀ sí wípé aláṣẹ Muhammadu Buhari ó ti wà ní Aso Rock ní Àbújá báyìí o. Ìwé ìròyìn The Sun ló ń kí baba káàbọ̀ láàárọ̀ yìí tó ń sọ pé aláṣẹ Muhammadu Buhari ó ti dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà láti ìlú London, tó ń sọ pé ààrẹ, ẹ káàbọ̀ padà sórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn Vanguard ni mo lọ́wọ́ mú báyìí. Iléeṣẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá ọjọ́ Ìṣẹ́gun Tuesday ló ti sọ báyìí wípé aláṣẹ Muhammadu Buhari ó kọjú ìjà sí ìwà àjẹbánu tó gbilẹ̀ ká lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì fi ṣẹ́pẹ́rẹ́ dé ibi tó wà lákòókò yìí, bó tilẹ̀ jẹ́ wípé ìwà àjẹbánu náà ó sì ń jẹyọ pẹ̀lú bí ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari bó ṣe kọjú ìjà sí ìwà àjẹbánu náà tó. Iléeṣẹ́ ààrẹ jẹ́ kó di mímọ̀ pé bí aláṣẹ Muhammadu Buhari ṣe ń palẹ̀mọ́ láti kúrò ní ipò ààrẹ, ohun tó dájú gbangba-gbangba náà ni wípé mímọ́ báyìí náà ni ọwọ́ aláṣẹ Buhari wà, léyìí tí kò sì sí ẹni tó lè bá ìwà àjẹbánu lọ́wọ́ ẹ̀ tàbí rí àkọsílẹ̀ kankan lágbàáyé wípé ó hu ìwà àjẹbánu sí àwọn apá ibìkan lágbàáyé. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìkéde, ìyẹn Garba Shehu, ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò tó kópa nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan eléyìí tó wáyé lórí gbajúgbajà ẹ̀rọ amóhùnmáwòrán kan lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday náà ló ti sọ eléyìí o, tí Garba sì sọ pé tí àwọn èèyàn bá béèrè lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari fúnra rẹ̀ wípé kí ló dé tí ìwà àjẹbánu tó sì ṣe pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìdáhùn tí wọ́n máa gbọ́ náà ni wípé bá a ṣe ń pa ìkan náà ni ìmíì ló tún rú jáde o ní ọ̀rọ̀ ìwà àjẹbánu lórílẹ̀‐èdè yìí. Ṣùgbọ́n àwọn tí páńpẹ́ ìwà àjẹbánu náà tó ti mú lọ́wọ́ ni wọ́n máa lè ṣe lálàyé lẹ́kùnrẹ́rẹ́, nítorí bí àwọn ṣe ń sọ pé àwọn ò ní wọ́n kún bẹ́ẹ̀ náà ni ìṣèjọba aláṣẹ Muhammadu Buhari léyìí tó ti ń fẹ́ kó bá sílé yìí náà lòun náà ń sọ pé òun náà ò ṣetán láti gbà á láàbọ̀. Àwọn kan tí Àwọn kan ti wà ní ọgbà ẹ̀wọ̀n tí wọ́n ti ń gbatẹ́gùn látàrí ìwà àjẹbánu eléyìí tí wọ́n wù. Bẹ́ẹ̀ sì rèé, àwọn kan tí wọ́n fẹ́ máa fi Rolls Royce àti ọkọ̀ òfurufú aládàáni eléyìí tá a mọ̀ sí private jet tí wọ́n fẹ́ máa fi ṣe fàájì káàkiri lọ́nà àìtọ́, àwọn náà wọ́n ti ń fẹsẹ̀ rìn káàkiri báyìí. Garuba ṣe lálàyé wípé iṣẹ́ ààrẹ ní láti ṣe ìwádìí lórí àwọn tó hu ìwà àjẹbánu náà, kó sì fà wọ́n lé ilé ẹjọ́ lọ́wọ́. Ilé ẹjọ́ wà ní láti ṣe ìdájọ́ tó tọ́ àti tó yẹ lórí àwọn tí wọ́n fà lé ilé ẹjọ́ náà lọ́wọ́. Garuba sọ pé ààyè wà láti ṣe ìwádìí aláṣẹ Muhammadu Buhari bóyá ọwọ́ ẹ̀ mọ́ tàbí kò mọ́ sí, tí òun sì mọ̀ dájúdájú wípé nígbà tẹ́ bá ṣe ìwádìí, ẹ ó rí dájú wípé aláṣẹ Muhammadu Buhari kò fi ìgbà kankan hu ìwà tó ń jọmọ́ bí ìwà àjẹbánu kankan ní gbogbo àkókò ìṣèjọba rẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn yìí jáde bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìròyìn ojú tó náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio tẹ́tí náà àǹfààní láti máa gbọ́ mi kedere. Ẹ jẹ́ kí n lọ sí ẹ̀ka ìpolówó ọjà. Bí n bá lọ, bí n bá padà dé, àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú tó náà yóò máa tẹ̀síwájú sí. Ẹ jẹ́ kí n sáré yà sí ẹ̀ka ìpolówó ọjà nípa.
Wà láfẹ́ wọṣọ yìí ṣoge tó pàgbé. House of Ziana. House of Ziana, the name I when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bàtà tó jiná tí wọ́n fa wọ̀rí. Àjọ tó ń ka wákàtí ọjọ́ and perfumes pẹ̀lú gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo dé mi ń ṣe kámi kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀sìn tẹ́ ẹ gbóge gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Zayana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Zayana wà ní Go Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Love Zayana, 08165688. House of Zayana, ilé ìtajà tá a ti ń tọ́jú lówó aṣọ àti nǹkan aṣọ yìí.
Thousands have been pointed severally in the abroad. To those quack in the traveling agency business, it is a science. That is not our Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience volume for us. Let's process for you to UK, USA, and Canada within a twinkle for Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntún náà ló sì ń dé sí etí gbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ní àǹfààní láti máa wá kedere yìí náà lẹ́ní àǹfààní láti máa bá wa pín kárí ilé kárí oko, kí àwọn èèyàn tó kù náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa láti máa jẹ̀gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, pàápàá ìròyìn ojú tó tẹ́ tún gbọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, kí àwọn náà kí wọ́n lè gbọ́ ìròyìn bó ohun tó lọ sí Ní àyíká wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Sun ni mo mú báyìí láti máa fi tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ntún náà láàárọ̀ yìí. Ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí yóò máa gba ìjọba tuntun lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìmúdánilójú fún gbogbo èèyàn báyìí wípé ìṣèjọba òun, ààyè máa wà fún àwọn obìnrin dáadáa nínú ìṣèjọba òun tó ń bọ̀ lọ́nà náà. Tinubu ló sọ eléyìí ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Àbújá níbi ètò ìfilọ́lẹ̀ ìwé kan eléyìí tí wọ́n pe àkọlé ẹ̀ ní àwọn obìnrin 101 lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ní ipa rere, 101 Nigerian Women of Impact, eléyìí tí obìnrin agbẹjọ́rò kan tó kọ tí orúkọ ẹ̀ ń jẹ́ Zainab Marwa, tó jẹ́ ọmọ alága àjọ tó ń rí sí ọ̀rọ̀ òfin tó de ọ̀rọ̀ oògùn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Chairman, National Drug Law Enforcement Agency, NDLEA, ìyẹn Brigadier General Mohammed Buba Marwa. Ẹni tó ṣojú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìfilọ́lẹ̀ ìwé náà ni olórí àwọn obìnrin nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn National Women Leader APC, Ọ̀mọ̀wé Betta Edu, tó ṣe lálàyé wípé àwọn obìnrin wọ́n ti kó ipa ribiribi nípa mímú ìdàgbàsókè, àlàáfíà, ìfẹ́ àti ìṣọ̀kan bá orílẹ̀‐èdè Nàìjíríà. A sì gbọ́dọ̀ mọrírì àwọn obìnrin yìí fún ipa ribiribi eléyìí tí wọ́n ti kó náà nípa fífi ẹ̀mí ìmoore hàn sí àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí. Eléyìí ní ìṣèjọba Tinubu tó wá ń bọ̀ lọ́nà yìí, àwọn obìnrin yìí wọ́n máa rí àwọn ipò gidi dìmú nínú ìṣèjọba náà, nítorí ipa tí àwọn obìnrin yìí ti kó sẹ́yìn, eléyìí tí wọ́n ń kó lọ́wọ́lọ́wọ́, àti ipa ribiribi eléyìí tí wọ́n tún sì máa ṣe lórílẹ̀‐èdè yìí náà. Léyìí tí wọ́n ṣe àpèjúwe ìwé tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ náà gẹ́gẹ́ bí ọ̀nà láti ṣe kóríyá fún àwọn obìnrin láti rí ara wọn gẹ́gẹ́ bí pàtàkì láwùjọ àti lórílẹ̀‐èdè Nàìjíríà lápapọ̀. Tí Tinubu tẹ̀síwájú wípé kí àwọn obìnrin lórílẹ̀‐èdè yìí kí wọ́n má rí ara wọn gẹ́gẹ́ bí ẹni ìtanù tàbí ẹni àkọsílẹ̀ láwùjọ, kí wọ́n sì má gbàgbé orin eléyìí tí gbogbo wọn tí wọ́n máa ń kọ wípé obìnrin ni mí, mo pé lọ́lá, máa rìn máa yan fanda, máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ó ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tinubu sọ pé orin yìí náà nìkan jẹ́ kó máa rókì lọ́kàn wọn, kí wọ́n sì máa kọ ní gbogbo ìgbà wípé nínú ìṣèjọba òun tó ń bọ̀, kí wọ́n fọkàn balẹ̀ dáadáa, òun ò ní ta àwọn obìnrin nù. Ìwé ìròyìn The Sun ló mú ìròyìn yẹn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń kọrin kiri wípé Tinubu ṣe ìlérí fún àwọn obìnrin wípé ààyè yóò wà fún wọn dáadáa nínú ìṣèjọba òun lákòókò tóun bá ti bẹ̀rẹ̀ ìṣèjọba náà. Kí Ọlọ́run Ọba Ẹlẹ́dùmarè kó ṣàánú wa. Ìwé ìròyìn Daily Independent ni mo wà nínú ẹ̀ báyìí. Àwọn mẹ́ta kan ní ìjọba ìbílẹ̀ Gúúsù Ezza ní agbègbè ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn báyìí lẹ́yìn tí àwọn akọ́wọ́rìn gómìnà ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì náà, yẹn Gómìnà David Umahi, tí wọ́n kọlu ọlọ́kadà kan. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ ni wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ló ṣẹlẹ̀ ní ojú ọ̀nà pápákọ̀ òfurufú ti Muhammadu Buhari tó wà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì náà. Àwọn akọ̀wọ́rìn yìí ni wọ́n ti já gómìnà Umahi náà sí pápákọ̀ òfurufú ti Muhammadu Buhari yìí tó wà ní Ọ̀nùẹ̀kẹ̀ nípínlẹ̀ Ẹ̀bọ̀nyì, léyìí tí àwọn akọ̀wọ́rìn náà tí wọ́n wá ń padà sáàrin ìlú ní lẹ́yìn tí wọ́n ń padà sáàrin ìlú náà ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí ló wá ṣẹlẹ̀, léyìí tó sì jẹ́ wípé lẹ́yìn tí wọ́n ṣí afárá tuntun tí wọ́n fi sọrí Ọmọọba Arthur Eze ní Àbá Òmègè níjọba ìbílẹ̀ Onitsha nípínlẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀. Ọmọọba Arthur Eze tí wọ́n fi orúkọ ẹ̀ sọ afárá tuntun ọ̀hún ní òun àti igbákejì gómìnà pẹ̀lú ní òun àti gómìnà náà, ìyẹn Gómìnà David Umahi, ni wọ́n jọ pẹ̀lú sí afárá tuntun yìí, léyìí tó sì jẹ́ pé Lẹ́yìn ṣíṣí afárá yìí náà ni Gómìnà David Umahi ló gbéra lọ sí Àbújá. Prince Arthur Eze, àwọn àti igbákejì gómìnà David Umahi, ìyẹn Eric Kelechi Igwe, ni wọ́n jọ pẹ̀lú yọjú sí ibi ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí, tí wọ́n sì bá àwọn mọ̀lẹ́bí àwọn eléyìí tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ sí, tí wọ́n sì bá wọn kẹ́dùn, léyìí tó sì jẹ́ wípé wọ́n ti kó òkú àwọn eléyìí tí ìṣẹ̀lẹ̀ láabi náà tó ṣẹlẹ̀ sí, wọ́n ti kó wọn lọ sí ilé ìwòsàn kan nítòsí ibi tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí tó ti ṣẹlẹ̀. Ìwé ìròyìn Daily Independent ló mú wábẹ̀ láàárọ̀ yìí tó sọ pé àwọn akọ́wọ́rìn gómìnà David Umahi wọ́n kọlu ọlọ́kadà kan àti àwọn èèyàn míì, léyìí tó sì jẹ́ pé àwọn mẹ́ta ló pàdánù ẹ̀mí wọn nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Kọ́lọ́wọ́n ba kó bá wa ṣe ikú ní ìsinmi fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn yìí náà, kó sì bá wa tu àwọn ẹbí wọn lọ́kàn. Ìwé ìròyìn The Sun ni mo kọjá sínú ẹ̀ báyìí. Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, Abdullahi Adamu ló ti sọ báyìí wípé bí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, bí wọ́n ṣe fọwọ́ sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Akwa Ibom náà, ìyẹn Godswill Akpabio, gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà kẹwàá, ìyẹn eléyìí kò tí ì sọ pé Godswill Akpabio ti wọlé sípò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà náà wọ́ọ́rọ́wọ́ o. Àdàmú ló sọ eléyìí bẹ́ẹ̀ nígbà tí Akpabio tó léwájú àwọn aṣòfin àgbà tí wọ́n jẹ́ 40, 40 incoming senators tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò ló ṣe tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí olú ilé ẹgbẹ́ òṣèlú APC tó wà ní Àbújá lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday ní ọ̀sẹ̀ tó kọjá. Ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi orúkọ àwọn tí wọ́n fà kalẹ̀ léde fún àwọn ipò Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà àti Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí, léyìí tí wọ́n mú Godswill Akpabio láti gúúsùgúúsù fún ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, Jibrin Barau láti àríwá ìwọ̀ oòrùn fún igbákejì olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Bákan náà, wọ́n mú Tajudeen Abbas láti àríwá ìwọ̀ oòrùn gẹ́gẹ́ bí olórí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin, nígbà tí wọ́n mú Benjamin Kalu láti apá gúúsù ìlà oòrùn tí wọ́n mú òun gẹ́gẹ́ bí igbákejì ẹni tí yóò ṣe olórí Ilé Ìgbìmọ̀ Aṣojúṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdàmú wá rọ Akpabio wípé kó má rí eléyìí gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ eléyìí tó ti ṣí ilẹ̀kùn náà fún láti wà ní ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí, kó ní sùúrù, kó fi ọkàn balẹ̀, kó sì máa gbàdúrà sí Ọlọ́run wípé kó jẹ́ àwọn aṣòfin àgbà eléyìí tí wọ́n máa dìbò fún náà ni wọ́n máa fi yàn án sípò. Ìwé ìròyìn The Sun ló mú ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé àwọn aṣòfin àgbà ni wọn yóò ṣe ìpinnu lórí ìgbàgbọ́ rẹ láti di olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Alága ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Adamu náà ló sọ eléyìí bẹ́ẹ̀ fún Godswill Akpabio. Ìròyìn ojú ń tó náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín níbi tẹ́tí náà fàní láti máa gbọ́ wa kedere. Ẹ jẹ́ kí n tún dé ẹ̀ka ìpolówó ọjà, bá a bá lọ, bá a bá padà dé, ìròyìn ojú ń tó yóò tún máa wá tẹ̀ síwájú sí i.
Gbogbo aláfẹ́ tó gba ìṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. Of Ziana. I know when we talk of top-notch fashion, quality materials and cloth of Ziana, lẹ́tí máa rojúlówó turkey wears, Egypt and clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago àjọ tó ń ka wákàtí, glasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi.
Kàmí, èmi ni ó rà, èmi ni ó mú. Mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion tẹ́ wá nílò jàlábíà ìjẹ́ oríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want visiting and tourism visa? Places like Europe, America, Asia, Africa. It's no big deal to us. At Tausaf, years of experience and expertise speaks versus and secure visa for you to UK, USA, and within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ntó náà ló sì ń dé sí etí gbọ̀nyìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlè Amóye TV and Radio. Ẹ má gbàgbé wípé ẹ máa bá wa pín kárí ilé, kẹ́ máa bá wa pín kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ́rùn, nígbanigba náà ni a fi ń rọ̀ yín wípé kẹ́ ẹ dákun, kẹ́ ẹ máa bá wa pín kó lè kárí gbogbo àwọn èèyàn náà láti máa darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan lójú òpó Facebook, YouTube, Instagram, Twitter, TikTok. Ẹ ó bá wa ń bẹ̀, Àlè Amóye TV Radio náà lẹ́ ó bá ń bẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Mo ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ń tó láàárọ̀ yìí, léyìí tí mo mú ìwé ìròyìn Vanguard báyìí tó ń sọ pé méjì nínú àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tá a mọ̀ sí Economic and Financial Crimes Commission, EFCC, eléyìí tí orúkọ wọn jẹ́ Assistant Superintendent Àpáta Ọdúnayọ̀ àti Inspector Tochukwu Ogbuji náà ni wọ́n ti fi ẹ̀sùn ìpànìyàn kàn báyìí látàrí bí wọ́n ṣe ṣekú pa ọ̀kan lára wọn, eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Inspector Abel Dixon. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alága àjọ EFCC náà, Abdulrasheed Bawa, bó ṣe fi léde, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ látàrí àìgbọ́ra-ẹniyé àti aáwọ̀ tó wáyé láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta, látàrí wípé wọ́n sọ wípé wọ́n ṣe àwárí, wọ́n ṣe àfẹ́ẹ̀rí nǹkan kan tó jẹ́ ti ẹnìkan tó wà ní àhámọ́ wọn, léyìí tó sì jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi bá ara wọn fa wàhálà kó tó di wípé àwọn méjèèjì yìí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe kú pa Inspector Abel Dixon ọ̀hún. Abdulrasheed Bawa tó jẹ́ alága àjọ EFCC yìí náà ló sọ eléyìí bẹ́ẹ̀ fún àwọn oníròyìn ní Àbújá lánàá nígbà tó pè wọ́n jọ wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀. Àwọn méjì, àwọn mẹ́ta ni wọ́n bẹ̀rẹ̀ ìjà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, eléyìí tí adarúkọ wọn yìí wípé Assistant Superintendent Àpáta Ọdúnayọ̀ àti Inspector Tochukwu pẹ̀lú Inspector Abel Dixon. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ara wọn jà ìjà gídígbò, ìjàkadì, kó tó di wípé eléyìí ó yọrí sí ikú fún Inspector Abel Dixon ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí ó wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ̀rí ń bẹ̀ tó ń sọ pé àwọn méjì nínú àjọ EFCC wọ́n mà ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe kó pa ọ̀kan lára wọn tí wọ́n jọ jẹ́ òṣìṣẹ́ àjọ EFCC. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Kọ́lọ́wọ́n ọba Ẹlẹ́dùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbi tí mo ti mú ìwé ìròyìn Punch yìí náà ló ti ń sọ pé Àwọn agbébọn kan eléyìí tí kò sí àwọn tí wọ́n lè ṣe àpèjúwe wọn náà ni wọ́n kọlu àwọn abúlé méjì kan ní ìpínlẹ̀ Plateau, léyìí tí wọ́n sì ṣekú pa àwọn èèyàn tó wọ 29, ìyẹn 29, ní àwọn abúlé méjì nípínlẹ̀ Plateau ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé láti alẹ́ ọjọ́ Monday ní ìṣekúpani náà ló ti bẹ̀rẹ̀. Ní nǹkan bíi aago 9 àṣálẹ́ náà ni àwọn agbébọn yìí ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣekúpa àwọn èèyàn yìí ní àwọn abúlé méjèèjì tí wọ́n ń jẹ́ abúlé Kubwat àti Vansai ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau ọ̀hún, léyìí tó sì jẹ́ wípé àwọn olùgbé agbègbè abúlé méjèèjì yìí náà ni wọ́n ti wà ní inú ìbẹ̀rùbojo tí wọ́n wà ní pákáleke báyìí. Ẹnìkan tó wá ní àǹfààní láti bá ikọ̀ akọ̀ròyìn ìwé ìròyìn Punch sọ̀rọ̀ ní Jos, ìyẹn John Yakubu, ló fi ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn agbébọn yìí ńṣe ni wọ́n dédé ya wọ àwọn abúlé yìí, tó sì jẹ́ wípé ní alẹ́ ọjọ́ ajé Monday ọ̀hún wọ́n ṣekú pa àwọn 15, ìyẹn 15, léyìí tó wá jẹ́ pé ní nígbà tí wọ́n fi máa mú ìròyìn náà ní àná, tí wọ́n fi máa jábọ̀ ìròyìn ọ̀hún fún ikọ̀ akọ̀ròyìn ìwé ìròyìn Punch, wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n ti ṣekú pa lẹ́lẹ́nu ọjọ́ ajé Monday sí àná ọjọ́ Ìṣẹ́gun Tuesday náà, àpapọ̀ gbogbo wọn ó ti jẹ́ 29, 29, léyìí tó sì jẹ́ wípé àti àwọn òbí àti àgbàlagbà àti àwọn ọmọdé náà ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ ìṣekúpa náà. Eléyìí ló wà nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí tí kò sì dùn mọ́ni nínú. Kọlọ́run ọba Elédùmarè kó ṣàánú wa. Bákan náà, nínú ìwé ìròyìn Punch kan náà ní ìròyìn eléyìí náà lòun náà ti jẹyọ lórí ọ̀rọ̀ ìṣekúpani ti àwọn agbébọn yìí náà tó wáyé ní ìpínlẹ̀ Benue, léyìí tí àwọn agbébọn tí wọ́n ṣekú pa àwọn mẹ́sàn-án mìíràn ní ìpínlẹ̀ Benue náà ní abúlé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ní agbègbè méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn agbègbè Apa àti Gua níjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ní ìpínlẹ̀ Benue ọ̀hún náà ní ìṣẹ̀lẹ̀ yìí ló ti ṣẹlẹ̀, léyìí tó jẹ́ pé àwọn mẹ́fà ní àwọn agbébọn náà ni wọ́n ṣekú pa ní agbègbè Uchen ní ìjọba ìbílẹ̀ Gua ní ìpínlẹ̀ ọ̀hún, léyìí tó sì jẹ́ pé wọ́n pa àwọn mẹ́ta ní agbègbè ìjọba ìbílẹ̀ Apa. Ẹni tó jẹ́ alága fún agbègbè Apa ọ̀hún, ìyẹn Eche Apoko, ló fi ìṣẹ̀lẹ̀ náà ló fi múlẹ̀ fún àwọn oníròyìn wípé àwọn agbébọn yìí ló dàbí wípé Fúlàní darandaran ni wọ́n, lè tó sì jẹ́ pé àwọn ò lè ṣàkàwé wọn ní pàtó gan bí wọ́n ṣe jẹ́ ò, lè tí wọ́n sì kọlu ìlú ọ̀hún tí wọ́n ṣe kú pa àwọn mẹ́sàn-án ní ìpínlẹ̀ Benue náà. Ìwé ìròyìn Punch náà ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Kọ́lọ́run ọba Elédùmarè kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ìròyìn ojú tó náà ló ṣì ń tẹ̀síwájú ní ìkànnì Àlẹ́àmọye TV and Radio tẹ́tí ní àǹfààní láti máa wò wá gbọ́ wa kedere báyìí. Mo ti wà nínú ìwé ìròyìn The Sun báyìí, léyìí tó jẹ́ pé ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná àti ètò gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn arábìnrin Zainab Ahmed náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba tuntun tó ń bọ̀ lọ́nà láti rí i dájú wípé wọ́n ṣe ìrónilágbára fún àwọn àjọ eléyìí tí wọ́n rí sí ìwà kéèyàn wà dáadáa láàrin àwùjọ àti àwọn àjọ eléyìí tí wọ́n jẹ́ wípé wọ́n mójútó ọ̀rọ̀ ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Nigeria Extractive Industries Transparency Initiative àti Economic and Financial Crimes Commission, EFCC, lórílẹ̀‐èdè Nàìjíríà, láti lè jẹ́ kí ìwà àjẹbánu kó túbọ̀ dẹ́kun lórílẹ̀‐èdè Nàìjíríà. Arábìnrin Ahmed, alákòóso arábìnrin Ahmed náà ló sọ eléyìí ní àná lákòókò tí ó ń jábọ̀ ìròyìn fún àwọn oníròyìn ní Àbújá.
Náà tó wá ń rọ ìṣèjọba tó ń bọ̀ wípé kí wọ́n rí i dájú wípé gbogbo àwọn àtìlẹ́yìn eléyìí tó bá yẹ kí wọ́n ṣe fún àwọn àjọ méjèèjì yìí náà ni kí wọ́n rí i dájú wípé wọ́n ṣe fún wọn o, láti lè jẹ́ kí iṣẹ́ wọn kó túbọ̀ gbópọn sí i dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Sun ló mú ìròyìn wá bẹ̀ láàárọ̀ yìí. Mo tuntun náwó mú ìwé ìròyìn Vanguard báyìí, léyìí tó ń sọ pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá ọjọ́ Ṣẹ́gun Tuesday ni wọ́n ti rọ́wọ́ tó àwọn ọ̀dọ́mọdékùnrin méjì kan eléyìí tó jẹ́ pé ìwà eléyìí tí àwọn yàn láàyò òun náà ni kí wọ́n máa jí àwọn ọ̀kadà gbé ní agbègbè Apòmù ní ìjọba ìbílẹ̀ Ìṣọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ọ̀hún, ọ̀gágun fẹ̀yìntì Brigadier General Bashir Adéwìnbí náà ló fi eléyìí síta fún àwọn oníròyìn ní Òṣogbo ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday, tó sì sọ pé àwọn afurasí méjèèjì tí wọ́n mú ọ̀hún, ní kété tí wọ́n bá ti jí ọ̀kadà ń gbé náà ni wọ́n máa tà á fún àwọn ẹlòmíì ní 15,000 náírà, ₦15,000, léyìí tó sì jẹ́ pé léyìí tí wọ́n ṣe kẹ́yìn tí ọwọ́ fi bà wọ́n yìí náà ní ọ̀kadà eléyìí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n wá tà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ògùnpá ní ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ní 15,000 náírà, ₦15,000, kó tó di wípé ọwọ́ pálábá wọn ó padà ségi. Àwọn afurasí méjèèjì náà ni wọ́n jẹ́ ẹni ọdún 18 àti ọdún 19, léyìí tó sì jẹ́ pé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ọ̀hún wọ́n ti rọ́wọ́ tó àwọn méjèèjì náà báyìí o. Ìwé ìròyìn Vanguard náà ló fa ìròyìn yìí jáde bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ wípé àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn wọ́n ti rọ́wọ́ tó àwọn ọ̀dọ́mọdékùnrin méjì kan eléyìí tí wọ́n yan ìwà jíjí ọ̀kadà tí wọ́n yàn án láàyò láti máa jí gbé lọ́tà sí ibòmíràn. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ìwé ìròyìn Vanguard náà ni mo tún ṣì mú tí mo rí ìròyìn eléyìí náà ń bẹ̀, níbi tó ti sọ pé gómìnà ìpínlẹ̀ Kwara, ìyẹn gómìnà Abdulrahman Abdulrazak náà ló ti gbóríyìn fún gbogbo àwọn ikọ̀ eléyìí tí wọ́n bá ṣiṣẹ́ pọ̀ láti ṣe àṣeyọrí fún ọdún 4 eléyìí tí wọ́n ti jọ ń ṣiṣẹ́ bọ̀, tó sì kí gbogbo wọn wípé wọ́n kú iṣẹ́ akin, wọ́n kú iṣẹ́ ìfọmọnìyàn ṣe eléyìí tí wọ́n ṣe fún òun pẹ̀lú fífi àtìlẹ́yìn hàn fún òun láti ṣe àṣeyọrí ní ìṣèjọba òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kwara náà. Gómìnà Abdulrazak Abdulrahman náà ló sọ eléyìí níbi ayẹyẹ ìdágbére eléyìí tí wọ́n ṣe fún un ní Ìlọrin ní àná ọjọ́ Ṣẹ́gun Tuesday, tí gómìnà Abdulrazak Abdulrahman tó sì sọ pé òun mọ̀ pé iṣẹ́ náà òun ò bá má ṣe é ní àṣeyọrí bí kò bá sí àtìlẹ́yìn àwọn èèyàn eléyìí tí wọ́n bá òun ṣiṣẹ́ pọ̀, pàápàá àwọn ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, tí wọ́n fi àtìlẹ́yìn wọn hàn fún òun, àti wípé bí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún bí wọ́n ṣe ṣe àṣeyọrí nínú ètò ìdìbò àpapọ̀ ilẹ̀ wa tó wáyé kọjá ní ọdún yìí, tí wọ́n sì jáwé olúborí lọ́pọ̀lọpọ̀ àwọn ibi gbogbo ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi dé orí olórí orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún. Abdulrasaq wá sọ, ó ní ẹ wò ó, a ti ṣe ìwọ̀n tá a lè ṣe, a ti gbìyànjú ìwọ̀n eléyìí tá a lè ṣe, kọ́lọ́wọ́n ọba Elédùmarè kó túbọ̀ dé iṣẹ́ oníkálukú wa kó dé ládé ni o. Bẹ́ẹ̀ ló ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ikọ̀ rẹ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ náà wípé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fún àtìlẹ́yìn yín. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì ìròyìn ojú ìtún yẹn láàárọ̀ yìí, níbi tí mo ti mú ìwé ìròyìn Vanguard yìí kan náà tó ń sọ yìí pé Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ìyẹn Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì náà ló ti ṣe àfihàn ìyàwó rẹ̀ eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọpẹ́olúwa Elizabeth Akínmúdà. Ó ti ṣe àfihàn rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó kẹfà báyìí o. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe lọ ní wípé Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ náà ló ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun ti ṣe ìkíni káàbọ̀ aya rẹ̀ tuntun náà sí ààfin eléyìí tó jẹ́ ààfin Oòduà ní Ilé-Ifẹ̀. Ìwé ìròyìn Vanguard ló ní ìròyìn yìí lọ́wọ́ níbi tó ti ń sọ pé ìwé ìpè fún ìsìn ìdúpẹ́ àti wẹ̀jẹwẹ̀mu fún olórí tuntun náà yóò máa jáde síta láìpẹ́, léyìí tó sì jẹ́ pé àwọn ìkàn ìkàn láwùjọ náà ni wọ́n péjú pésẹ̀ síbi ayẹyẹ ìkíni káàbọ̀ sáàfin àti wẹ̀jẹwẹ̀mu ti olórí tuntun ní ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard jẹ́ kó di mímọ̀ yìí pé ogúnjọ́ oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ yìí tó jẹ́ ọjọ́ Sátidé náà ni ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu ìkíni káàbọ̀ náà yóò wáyé ní ààfin Ọọ̀ni ti Ifẹ̀ eléyìí tó wà ní Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìwé ìròyìn Vanguard ní kẹ́ mú fún ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ yìí. Wọ́n ní kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà òun náà kúkú ní ọbẹ̀ oge. Eléyìí tá a sì mú wá fún yín náà kì í ṣe ṣókí o, nítorí wípé láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ náà láti mú wọn wá fún yín lọ́kọ̀ọ̀kan ìjèjì, léyìí tí inú wa dùn tí ayọ̀ wá sì kún wípé ẹ darapọ̀ mọ́ wa láti bá wa rin ìrìn àjò ìròyìn ojú ìtú ọ̀hún láàárọ̀ yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ìfẹ́ tẹ̀ ń ní sí wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun, à ń dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ibrahim Onígbèdé aránibánidébẹ̀ ló wà lójú òpó ayélujára tẹ́ fi ní àǹfààní láti máa rí mi wò kedere. Riskat Fúnmiláyọ̀ ìyẹn lọ lọ́wọ́ bọ́tìnì tó jẹ́ kẹ́ ẹ máa rí ohùn mi gbọ́ kedere bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi yìí. Olóòtú ètò ìròyìn ojú ń tó Olúwàfẹ́sáyọ̀mí Àjíbọ́lá ìyẹn ló nawọ́ àwọn ìwé ìròyìn sí wa ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì pé ó yá, ẹ gbà, eléyìí ló kàn láti mú. Ẹ ṣeun, adúpẹ́ o gbogbo ẹ̀yin tá a jọ ṣiṣẹ́ pọ̀, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Ọ̀rẹ́ wa, má gbàgbé wípé èní la rí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe re, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni gbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ ká gbé ilé ayé ṣe rere o. Òun náà ni èmi Adéwálé Elégbèdé Wálé Kádàrá fi ń sọ fún wa wípé òní ọjọ́ àánú, ayọ̀ ló máa já sí fún gbogbo kó wá wa o ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa darapọ̀ mọ́ wa ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ dẹ̀ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wò wá gbogbo. Èní á sàn wá síre, á sàn wá sáyọ̀, á sàn wá sáìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀. Àánú àwa gbogbo wárí, ire àtayọ̀.